Hello, ẹ̀yin èèyàn mi tó fẹ́lẹ́ ń kẹjọ. A kú ìsinmi ẹ̀ní. Bẹ́ẹ̀ ni, ìsinmi aláyọ̀, ìsinmi ológo, òun la máa ṣe títí ayérayé. Ikú ò ní jí wa pààrọ̀ sọ́wọ́ lọ́jọ́. Agbára Kristi a máa rí ọ̀sọ̀ọ̀sẹ̀, Sunday Sunday, lójoojúmọ́, every time, every week, every year, in Jesus' name. Oh, a tún gbé ìròyìn kàbìtì kan wá. Nọ́bà ní ọmọ kékeré ọkùnrin, ọmọ tí ò ju ọmọ 21, 20 years. Wọ́n ló wá o, ló wá ká kábíyèsí wọn lé pé ìyá òun ló sọ fún òun pé kábíyèsí ni ó bí òun. Wọ́n lọ́mọkùnrin ni o, pé kábíyèsí ló bí òun o, pé òun ti bá pé kábíyèsí ó kọ oyún ọmọ yẹn látìgbà tó ti fóun lóyún, òun nìkan wá ń dá ṣe àdágbé àdátọ́. Ìgbà tóun dẹ̀ ti wá dàgbà, òun kí bàbá òun, kí ìyá òun kó fi bàbá òun hàn òun. Bí ìyá òun ṣe wá júwe pé ẹni yẹn ó ti jọba ní ìlú báyìí, ní ìlú báyìí, ní ìlú báyìí, bó ṣe wá trace kábíyèsí wá. Bá ṣe gbọ́ o, kẹ́ farabalẹ̀, kẹ́ fetí sílẹ̀, kẹ́ gbọ́. Nọ́ba ni wọ́n lọ́mọ yẹn wá dé o, ló kí kábíyèsí o, pé kábíyèsí ló fẹ́ rí òun ní ọmọ kábíyèsí. Ah, láti ibo sí ibo, wọ́n ní kí lè bá rí jọ yẹn ní ààfin. Wọ́n ní ṣe ni everywhere méjèèjì bí kábíyèsí ṣe. Thank God, Naomi ò tí ì lọ o, Naomi ò tí ì lọ. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ṣá pé wọ́n ní Naomi wá sáàfin ní weekend tó lọ yìí, ní weekend àná ní gbogbo kínní yìí. Wọ́n sọ pé wọ́n ní àná ní kínní yìí pé ó ti wọ́n ló ti wọ́n ti ń gbọ́ information yẹn bẹ́ẹ̀. Tìgbà tọ́mọ yẹn wá dé bíbà tó wá ní kábíyèsí báyìí báyìí, therefore òun fẹ́ gba ìní tòun, òun fẹ́ gba ìní tòun, torí ìyá òun sọ fún òun pé kábíyèsí reject oyún òun, oyún fún òun, póun dẹ̀ ni ó wá fi bí ọmọkùnrin yẹn. Ah, wọ́n náà béèrè pé ńbo ló ń gbé, ó ní Makurdi. Makurdi ló ti wá, ó ní bẹ́ẹ̀ ni. Ibẹ̀ dẹ̀ ni ìyá ẹ̀ wà, ó ní bẹ́ẹ̀ ni, ọmọ Makurdi lòun. Ok, no problem. Pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n ní àwọn alàgbà náà wà ń bẹ, gbogbo everybody, bí kábíyèsí ṣe pé lọ́ọ̀yà ẹ̀ nìyẹn pé ń gbọ́ báyìí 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 báyìí, kó kọ́ ọ́ lẹ̀, wọ́n yẹn kọ́ ọ́ lẹ̀ pé ó sọ pé kan fẹ́ trace case, ọ̀nà máa treat case bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Wọ́n ní before you know it o, wọ́n ní ṣe ni lọ́ọ̀yà wa lọ sọ fún Mary, Naomi, Queen Naomi. Wọ́n ló lọ sákùrẹ́, ó inform Queen Naomi pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló ṣẹlẹ̀, ṣé pé báyìí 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 ni pé àwọn fẹ́ take kínní yìí o. Wọ́n ní kábíyèsí ní à pé kó má worry, pé bẹ́ẹ̀ lọ́ọ̀yà ní òun gbọ́dọ̀ wádìí ohun gbogbo dájú, toró dàbí pé wọ́n ti ń lo nǹkan fún kábíyèsí o, torí ọmọ yìí tó wá yẹn pé àwọn ò lérò pé ọmọ kábíyèsí ni. Ẹ jẹ́ ká máa tọ́ pẹpẹ. Wọ́n ní àti lọ́ọ̀yà àti Naomi wọ́n trace ọmọ yẹn. Ó dàbí pé wọ́n máa rán yàn gẹ́gẹ́ bá ṣe gbọ́ àwọn bóyá wọ́n rán yàn bọ́ rán yàn wẹ́sì. Wọ́n sọ pé Naomi ní investigation yẹn òun máa ṣe thoroughly. Ó ní bọ́ ṣe dé, ó wá sọ fún wọ́n ní ṣe ni Naomi sọ fún lọ́ọ̀yà pé kì í ṣe pé ká kàn lọ arrest, pé jẹ́ ká lọ ṣe investigation. Wọ́n ṣe lọ ṣe investigation o, gẹ́gẹ́ bá ṣe gbọ́. Wọ́n ní wọ́n ṣe máa investigation, ọlọ́dẹ wàá ṣe, wọ́n tọpinpin ọmọ yẹn, wọ́n rí ibi tó ń gbé ní Makurdi. Kì í ṣe kékeré o. Wọ́n ní wọ́n trace ẹ̀, wọ́n rí ibi tó ń gbé o. Bọ́n ṣe wá, wọ́n á ní òkè kó tó afẹ́ arrest ẹ̀ bí òótọ́ ni, kí ni evidence, kí ni gbogbo ẹ̀, kí ni everything. Wọ́n sọ pé ìyá ẹ̀, wọ́n involve ìyá o, àgbọ̀pọ̀ ní ìyá ẹ̀ o, pé ìyá ẹ̀ wà ń bẹ̀bẹ̀ tọmọ yẹn ṣá náà wà in particular tó. Wọ́n ní bó ṣe arrest ọmọ yẹn, wọ́n náà dé station. Bí mi ìmọ̀ bóyá station Makurdi o, bóyá dẹ̀ gbé wá sẹ́kọ̀ọ́ ni, ìyẹn ni wọn ò tí ì sọ yẹn, wọn ò yé wa. Bẹ̀tì bọ́n ṣe wọ́rọ̀ ṣe jẹ́ ògbé mi ṣe máa ń sọ̀rọ̀ mi nìyẹn. Èmi ò ń fi kan pè kan, mi ì fi kan pè méjì. Bó ṣe jẹ́, bó ṣe bá ṣe gbọ́ yẹn la ṣe máa sọ, torí àbáwọn dé ààfin. Lọ́ba níṣe ni ọmọ yẹn wá ní wọ́n arrest ọmọ yẹn sí station, pé wọ́n bẹ̀rẹ̀ sí ní interrogate ọmọ yẹn. Wọ́n ní ó ní bàbá òun ní ta ló sọ, kí ni evidence? Wọ́n ló ó ní bàbá ìyá òun sọ fún òun pé Kábíyèsí ló bí òun, pé láti 20 years ago ó reject oyún òun. Òun dẹ̀ fẹ́ mọ bàbá tó bí òun, torí ẹ̀ gan lòun ṣe ní kó òun wá sí ààfin kan wá sọ fún bàbá pé bàbá òun lòun á fi ra àwọn hàn. Pé wọ́n dẹ̀ wá arrest òun. Wọ́n ní ẹ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n máa arrest ẹ tó bá sọ òótọ́. Sọ òótọ́, ńbo ló ti gbọ́, ńbo ló ti ṣe. Wọ́n náà at the end of the day wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní interrogate ọmọ yẹn. Kò lẹ́ evidence, kò ṣe kan, wọ́n ló kàn ṣe pàpòpàpò, ó ṣàní kábíyèsí lọ. Ah! Wọ́n ní báwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ sí ní threatening ẹ̀ nìyẹn. Wọ́n ná punish ọmọ yẹn, wọ́n threaten ẹ̀, wọ́n threaten. Ó rò pé bóyá nǹkan eré. Wọ́n nígbà tán threaten ọmọ yẹn títí tí tó fi, ah, pé wọ́n fi gbogbo nǹkan tí ó lè ṣe léṣe, tó lè pa á. Wọ́n náà ti sọ fún pé nǹkan tó pé tó bá ṣọ́ra kó máa pa ẹ́, because kábíyèsí kò sínú ìwé ìtàn rẹ̀ pé kábíyèsí bí ní ọmọ kan níbì kan, àbúṣe kìíní kan níbì kan. Pé kó sọ òótọ́ o, a fẹ́ rí ìyá ẹ̀, a fẹ́ rí gbogbo particulars bí ìyá ẹ̀ ṣe bí ẹ̀ bí gbogbo everything. Lọmọ bá wá yá o, ọmọ wa ní kó ṣe òun jẹ́jẹ́ pé òun ò fẹ́ kú, òun ò ní wá kú ikú kan. Ó ní meanwhile, wọ́n rán òun ni o. Wọ́n ti ní àwọn máa rán òun lọ sílùú òyìnbó, àwọn máa ṣe gbogbo gbá, àwọn máa ṣe gbogbo àwo ẹni tó rán òun torí ẹ̀ ló ń ṣe. Kì í ṣe pé bóyá òun gbójúgbóyà, òun ò mọ kábíyèsí rí, òun ò gbọ́ orú ẹ̀ rí, òun ò ṣe kan pé wọ́n bẹ̀ òun lọ́wọ́ ẹ̀. Ta ló bẹ̀? Wọ́n ní ó wá di Mariam Anako, ìyàwó bàbá Nasiru, ìyá Nasiru, ìyá Nasiru dẹ̀ ni. Wọ́n ló tán o. Wọ́n ní à, wọ́n ní bó ṣe wá fọmọ yẹn lẹ̀ nìyẹn. Pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wọ́n fẹ́ ṣe léṣe ni. Ẹ kúkú mọ àwọn punishment táwọn ọlọ́pàá máa ń fún àwọn aláìgbọràn yẹn. Wọ́n ló tán o. Wọ́n ló ní Mariam, ìyàwó bàbá Nasiru, ìyàwó bàbá Nasiru, ìyá Nasiru fúnra lára rẹ̀ pé wọ́n ní ó fi kò sí nǹkan tí ó fi ṣe kinní fọmọ yẹn tọ́mọ yẹn bá lè ṣe o. Pé kábíyèsí máa ń will gbogbo nǹkan fún òun. Wọ́n ní báwo ló ṣe, wọ́n ní ó fún, ó ló wá sọ wípé ó fún òun ní oògùn kan. Ó ló fún òun ní òtùmọ̀pọ̀ kan pé tó bá dé ọ̀dọ̀ kábíyèsí. Wọ́n ní nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n nǹkan tó ń sọ ni pé wọ́n ní orúkọ òògùn yẹn ni òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Pé nǹkan kí nǹkan tó bá ti sọ fún kábíyèsí pé kábíyèsí máa gbà fún ẹni. Ah! Wọ́n ní kábíyèsí ti gọ̀ tán o. Wọ́n ní kì í ṣe kékeré o. Hey, kábíyèsí. Wọ́n ní kábíyèsí ti gọ̀ tán. Pọpẹ́lọpẹ́ lọ́yà. Lọ́yà ní kábíyèsí. Ah, a máa wádìí gbogbo dájú, ká wádìí tó jẹ́ òtítọ́ mú gẹ́gẹ́ bí ìwé mímọ́ ṣe sọ. A máa wádìí kínní yìí. Wọ́n ní ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ lọ́yà ló ní, ah, eléyìí ò ṣe lásán. Páwọn gbọ́dọ̀ wádìí ẹ̀. Pé kábíyèsí, wọ́n ní kábíyèsí ti fẹ́, ah, wọ́n ní kábíyèsí ti yóò fẹ́ ọmọ yìí, ó ti ṣe gbogbo ti àṣé. Wọ́n ní kábíyèsí pọ̀tùmọ̀pọ̀, àṣé òtùmọ̀pọ̀ tí Mariam tó fún ọmọ yẹn pé kó lọ fi bá kábíyèsí sọ̀rọ̀. Ní kó ọmọ yẹn ṣe gbójúgbóyà tó fi wọnú ààfin. Ọmọ yẹn ló sọ, ọmọ yẹn wá ń confess gbogbo kìnìún yẹn fún kábíyèsí. Ẹ̀ tó ń sọ gbogbo ẹ̀ fún àwọn ọlọ́pàá. Hey, wọ́n ní yes, that's good. Bí wọ́n ṣe wá sọ fún kábíyèsí pé kábíyèsí o, báyìí káṣá báyìí káwòdì, ẹ̀yin láyé yín. Ó tún mọ̀ pé ó máa ní kò ní fi ilé yín ṣèbùgbé, kò ní fàgọ́ ara yín ṣèbùgbé o. Báyìí báyìí. Ẹ̀yin èèyàn, ṣé ẹ mọ̀ pé àwọn olórí tó wà bí àwọn túláàsì bẹ́ẹ̀ ṣe pé wọ́n túláàsì bí ìrèpé wọ́n lólórí torí wọ́n wá ba iṣẹ́ jẹ́, wọ́n wá ba ayé jẹ́, wọ́n wá ba gbogbo ẹ̀ jẹ́, wọ́n fẹ́ bá ìjọba kábíyèsí jẹ́. Bẹ́ẹ̀ Ọlọ́run Naomi ò gbà. Wọ́n ní Naomi ṣe bí, wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ rí pé yes, pé wọ́n ní a kì í rí ọmọ bàbá ká má mọ̀, ọmọ bàbá ní Naomi. Wọ́n ló dúró gírí. Even àná tó sọ pé ṣe ló walk Ashley out lánàá. Ah, wọ́n ní àwọn ìjòyè, àwọn alàgbà ní, ah, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé Queen Naomi pé ó ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ queen yẹn láàfin. Wọ́n ní Naomi ti sìn kò dẹ̀ ṣe tó ní sùmẹ̀sùmẹ̀. Wọ́n ló dúró lórí authority tó bá command, tó bá control. Wọ́n ló control Ashley lánàá pé kó walk out. Ashley dẹ̀ walk out because wọ́n sọ pé ó mú nǹkan wá. Bó ṣe mú nǹkan wá yẹn ni Naomi náà ti ń rí. Enough is enough for Naomi. Kò sáyè sùmẹ̀sùmẹ̀ mọ́. Ọlọ́run sọ fún wọn, ó lóun ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù bí kò ṣe ẹ̀mí ọgbọ́n àti agbára àti inú tó yè kooro, òun lọ́lọ́run fún wa.
Kò sí bẹ̀rù kankan fún àwọn oníṣẹ́ ibi yẹn o. Àwọn tó ń pera wọn ní àlè kábíyèsí, àwọn àlè ṣe máa ń pàṣẹ níwájú ìyàwó ilé. Kò sí gbogbo authority tí ó sí lára Naomi sí tọ́lọ́run ti fún. Ọlọ́run ti fún, ó fún ní authority, ó fún ní agbára, ó fún ní gbogbo ẹ̀ ní tẹ̀mí àti ní ti physical. Ó wá bẹ̀rẹ̀ sí ní kó má ṣe yán bí ọkà mọ́. Wọ́n ní Naomi sọ, wọ́n ní Naomi ní òun máa hà. Wọ́n Naomi dẹ̀ arrest ọmọ yẹn. Wọ́n ló sọ pé òun ni first born kábíyèsí. After tí kábíyèsí dẹ̀ ti kúrò lórí, tó kábíyèsí bá ti kúrò pé òun dẹ̀ ní next. Wọ́n ní Naomi ní irọ́. Wáyé pé ti tẹ́lẹ̀ Naomi náà máa ṣe, á máa ṣe pé Ọlọ́run. Ní o, Ọlọ́run ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù o. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Naomi kò sí bẹ̀rù mọ́ fọ́lọ́ ọmọ Ọlọ́run to take action. Bá ṣe gbọ́ mọ́ nìyẹn o. Tá bá tún rí mi gbọ́, tá bá tún mọ ọbẹ̀ tó sì kà tí kí la tún fẹ́ gbọ́, àṣírí ti tú immediately. Ọlọ́run ti ṣe. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa subscribe, kẹ́lẹ́ bá fi tó kù sí comment section. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi tó ṣẹlẹ̀ kẹjọ. Ẹ ṣé o. Jésù Olúwa wa. Àmín.